Nígbà tí mo wọlé, mo bá ìyá mi nínú àgbàrá ẹ̀jẹ̀, ẹ̀rù bà mí. Wọ́n ní àwọn kan wá, wọ́n fẹ́ gba àkọ́bí ọmọ mi lọ́wọ́ ìyá mi. Ibi tí ìyá mi ti ń bá wọn drag, wọ́n ti ṣe ìyá mi léṣe. Báwo mo ṣe mọ̀? Ẹ ní sùúrù, ẹ jẹ́ n gbé yín débẹ̀. Mi ìgbà tí mo délé, mo ò bá àkọ́bí mi ńlé. Àmọ́ ìyá mi wà nínú àgbàrá ẹ̀jẹ̀. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Ìyá mi ò lè sọ nǹkan kan. Wọ́n kàn nawọ́ ni. Wọ́n ṣáà bá mi gbé wọn. Wọ́n ṣe bá mi gbé wọn báyìí lọ sí hospital. Ní bá ki fóònù mi mọ́lẹ̀. Ṣeun ni mo pè. Mo ní hello Ṣeun, oníṣẹ́ ìwọ àti ìyàwó ẹ ti jẹ́ o. Ṣé dandan ni kí ẹ bá ayé mi jẹ́ kí ẹ tó kúrò lẹ́yìn mi ni? Tún lẹ́sẹ̀ kan tí mo ṣẹ̀ ju wípé èmi àti ẹ pàdé sábàbí sípa jẹra wa lọ́mọ lọ. Kí ló dé tí ìwọ àti ìyàwó ẹ ròyàn sí ìyá mi kan wá pa ìyá mi? Ẹ wá kidnap àkọ́bí mi. Ẹ má bínú pé Ṣeun sọ fún mi pé ìyàwó òun fẹ́ kidnap ọmọ mi nígbà yẹn. Kán lè bá, kí n lè bá fi oyún tí wà nínú mi lẹ̀ fún wọn. Ṣé ẹ gbàgbé? Àkọ́bí tí mo bí fún ọkùnrin tó sọ pátọ̀ òun sàn. Ṣé ẹ gbàgbé? Ṣeun wá wò wípé obìnrin ò máa ṣe sọ̀rọ̀ fún o. Ó lóun ń bọ̀, ó ní kí n má worry. Kò sọ nǹkan kan jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ nínú ọkàn rẹ̀, n tó rò ní pé obìnrin ò ṣe sọ̀rọ̀ fún. Ó kọ̀ tí fóònù, mo tún pè padà. Má sọ pé kí n má worry. Má ní kí n má worry, gbogbo nǹkan tá à ń bò tí lè fi jó. Èyí là máa sọ. Ó dẹ̀ pé olórí burúkú ni ìwọ àti ìyàwó ẹ̀. Ṣeun tún kọ̀ tí fóònù. Bí mo ṣe pè ìyàwó ẹ̀ nìyẹn. Mo ní wò ó, tí wọ́n bá ti bí ẹ dáa, má bá mi gbé ọmọ mi wá. Tí ìyá mi bá dẹ̀ kú, wò ó, gbogbo ọ̀ràn yẹn á tán sí i. Ìgbà tí mò ń sọ̀rọ̀ àti dé hospital, àwọn ọmọ mi yòókù mo ti kó wọn lọ fún labour mi kan. Ibẹ̀ ni wọ́n wà. Ìyá mi ń gba treatment lọ́wọ́. Àmọ́ ẹni tó wá ṣiṣẹ́ yìí, wọ́n ti má àkọ́bí mi lọ. Ó kọ àwọn ọmọ mi mẹ́ta yòókù. Èyí tí mo bí fún Ṣeun. Ìyàwó Ṣeun ní kí ló ṣe kíní kan? Mo ní wò ó, mo ṣe gbé fóònù yẹn. Wo lórí burúkú má ṣàǹfààní yìí. Ọkọ ẹ ló lóyún tó wà nínú mi, ọmọ tí mo bí kejì yẹn. Bẹ́ẹ̀ ni bí o sọ pé o gbọ́n ni, Ọlọ́run dẹ̀ gbọ́n jù ẹ lọ. Ṣé bí o sọ pé o ṣe kíní kan ni? Ṣé bí tó kíní náà tó fẹ́ kidnap ọkọ mi, ó fẹ́ kidnap ọmọ mi, tí ì bá ṣe ọpẹ́lọpẹ́ Ṣeun tó jẹ́ kí n mọ̀ pé olórí burúkú fẹ́ wá kidnap ọmọ mi nítorí oyún tí ì ṣe tiẹ̀. Ooo, kí n ṣe surrogate fún ẹ àbí kí n máa bímọ ilé ẹ̀fọ́, ó ṣàfẹ́ báyé mi jẹ́. Ọlọ́run máa bí ẹ léèrè ni. Ọlá lóko tí mo lò ṣe máa bí ẹ léèrè ni. Torí gbogbo èpè tí mò ń ṣe ò kan arábìnrin yìí. Question tó padà bí mi léèrè ni pé Ṣeun ló ní oyún èwo? Mo ní àwọn ọmọ tí mo ṣẹ̀ṣẹ̀ bí, àwọn ìbejì mi tí mo ṣẹ̀ṣẹ̀ bí, ọkùnrin kan obìnrin kan. Mo ti bí ọkùnrin méjì, ọkùnrin méjì obìnrin kan fún Ṣeun báyìí. Kí ló fẹ́ ṣe sí i? Ọlọ́mọ ló lọkọ, ayé ẹ̀ ti bàjẹ́. Ẹjọ́ máa lọ Amẹ́ríkà, ẹjọ́ máa lọ sí London. Ibi la máa wà. Èmi mo sọ pé kí ilé ọmọ yẹn má lè gbọmọ dúró ni. Ṣé obìnrin, bí mo ṣe gbé gbòbí, mo ṣe gbé, mo gbá aṣọ obìnrin wọ̀. Mo sọ gbogbo ọ̀rọ̀ tán. Àti èyí tí Ṣeun sọ fún mi bí àṣírí. Àmọ́ nítorí pé ìtara pé ìyá mi bí òkú bí ó yè ló wà. Ọmọ mi tí wọ́n gbé lọ. Ah, abiyamọ, ó lè gbá ní létí kí n máa wò ó. Kódà ó lè kàn mí ní kò kí n má sọ nǹkan kan. Àmọ́ bó o bá bú ọmọ mi lásán, tó bá bọ́ sápò tí ò dá lára mi, èmi àti ó jọ mú nǹkan lẹ̀. Á tó wá béèrè wípé ó wá ná àwọn ọmọ mi. So fún ìdí èyí, Àǹtí Ṣeun, mo ṣà ń wò. Nígbà tó pẹ́ díẹ̀, àwọn ọlọ́pàá dé. Àwọn ọlọ́pàá dé. Ṣeun ló ní kí wọ́n wá. Wọ́n interview mummy mi. Mummy mi ò lè sọ̀rọ̀. Wọ́n ní kí wọ́n mú pen wá. Mummy mi ní bó ṣe mú pen lọ́wọ́ kí wọ́n máa kọ sí báyìí. Pen tún jábọ́. Bẹ́ẹ̀ ni mo wú, mo bẹ̀rẹ̀ sí ń sunkún. Pé ṣé èmi kọ́ ni mo máa pa ìyá yìí báyìí? Wọ́n ní kú ọmọ ló pa ẹ́ kalẹ̀. Ah! Àtọ́ tí ìyá mi ti bí mi, Ó dẹ̀ ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà. Èmi tó yẹ kí n marry, kí n wà ní ọkọ, kí wọ́n máa kí ìyá mi. Èmi ni mo wá jẹun tó fòró ìyá mi báyìí. Àǹtí Ṣeun, ọjọ́ náà yìí, mo regret gbogbo action mi pátápátá. Mo regret pé mo tiẹ̀ lọ kíyàn débi pé ó bá mi lájọṣepọ̀. Mo regret pé mo lọ bá Ṣeun débi pé mo lóyún àkọ́kọ́ fún un. Mo regret pé a tún lóyún ẹlẹ́ẹ̀kejì. Mo regret gbogbo ẹ̀. Ayé wá sú mi. Ọ̀nà ọ̀run ò dẹ̀ ṣe máa lọ yìí. Torí àwọn ọmọ ni mo ti bí kalẹ̀ yìí. Kò pẹ́ kò jìnnà. Ìyàwó Ṣeun dé. Ṣeun sọ fún un pé sẹ́, tí wọ́n bá ti rí ọmọ yẹn, ìyàwó òun máa kú sẹ́wọ̀n ní sẹ́. Ó ní inú ọmọ gbogbo nǹkan tó ń ṣe láti jọ yìí, mi ń wú ẹran. Eléyìí tó ṣe yìí, ìgbà tó wá sọ bẹ́ẹ̀ fún ẹ ńkọ́? Nígbà tó sọ pé òun lòún lọmọ ńkọ́? Tóun bá lọmọ ńkọ́? Ṣé kò ti bí kan fún òun tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìwọ àti ọ̀rẹ́ ẹ kan lè jọ pa kan ni. Ṣé mo sọ fún jẹ́ pé ká kidnap ọmọ ẹ̀ tí mo sọ pé kó má yẹ ká ṣe? Mo mọ̀ pé òun ṣe, mo mọ̀ pé ó fẹ́ ṣe náà mo sì sọ fún un. Yes, tí n bá sọ fún ńkọ́? Tí n bá sọ fún ńkọ́? Ó ní ìwọ gbàbọ̀dé fún mi Ṣeun. Ah, ìgbéyàwó yìí ti tán. Ìyẹn ni. Ah, ìgbà tí ó tán tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́? Nígbà tí ó tán ńkọ́? Àǹtí Ṣeun, ìgbà tó jọ́ kẹta tí ìyá mi ti wà ní hospital. Àǹtí Ṣeun, ìyá mi bá sọ̀rọ̀. Ó bá jẹ́ kó yé mi pé bàbá ọmọ ló wá gbé ọmọ ẹ̀. Wọ́n nígbà tó dé, ọmọkùnrin tó fún mi lóyún yẹn ni o. Bó ṣe mọ́lé wa ò yé wa. Ah, kí n tó gbàgbé, ó ní ọjọ́ kan tó pè mí lórí fóònù. Ta ló ń sọ̀rọ̀? Ó júwe ara ẹ̀. Ah ah, ṣé kò sí? Ó ní kò sí nǹkan kan. Ọmọ òun kọ́. Ó ní, ṣé o gbádùn? Ọmọ wo lo ní lọ́dọ̀ mi? O ò lọ́mọ lọ́dọ̀ mi o. Ṣé mo sọ pé mo lóyún fún ẹ? Nìkan, ìwọ àti ìyá ẹ, máa gbé yín lọ sígbà ni, máa gbé yín lọ àwo ni. Ó jẹ́ tètè gbọ̀nà àgídìgbo lọ torí pé o ò ní ọmọ lọ́dọ̀ mi. Wọ́n tún pe nọ́mbà yìí, mo fi ṣépè ní ẹ máa block nọ́mbà ẹ̀. Àṣé láti ìjọ́ yìí ló ti ń trace, ló ti ń lépa èmi àtàwọn ọmọ mi. Àṣé bó ṣe ń lọ́nú ayé mi lọmọkùnrin yìí mọ̀. Ìgbà tó rí pé mi ò sí nílé, àbó tí ẹ̀ wá bẹ́ẹ̀ wọ́n máa bá mi nílé. Òun pẹ̀lú àwọn méjì kan náà jọ wá, wọ́n jẹ́ mẹ́ta. Ibi tí ìyá mi ti máa wọn drag ọmọ, wọ́n ti tì ìyá mi tó forí sọ ògiri tí pọ́n fi yọ. Kí ìyá mi ò lè pariwo, wọ́n wà nínú ẹ̀jẹ̀ yẹn kí wọ́n ṣà gbé ọmọ lọ. Ìyá mi wá explain bẹ́ẹ̀. Ah! Bí báyìí mo ti wá mọ̀ pé mo ti ṣe nǹkan tí ò da. Mo bẹ̀rẹ̀ sí regret action mi. Gbogbo nǹkan tí mo sọ fún, ah! Nǹkan tí mo ṣe yóò da. Bí mo ṣe gbéra nìyẹn pé kí n lọ sílé tí mo kọ́kọ́ lọ ńjọ́ yẹn. Mi ì mọ̀lé yẹn dáadáa. Àmọ́ tí bá dàdúgbò yẹn, mo máa mọ̀ bẹ̀. Mo máa àwọn ọlọ́pàá dé bẹ̀. Nígbà tá a dé bẹ̀, a bá ń bẹ̀. Ọ̀rẹ́ tó ń gbé bẹ̀, òun náà ò gbé bẹ̀ mọ́. Ibo wa la fẹ́ wá wọn sí? Ọmọ tí wọ́n wá mú yìí, ọmọ yìí ti pé ọmọ ọdún 8. Ó ti pé ọmọ ọdún 8 sí 9. Ọmọ ọdún 8 sí 9 ni. Ibo wa la fẹ́ wá wọn sí? A bá wá wọn káàkiri. Ibi tí a sì ń lọ, ẹnìkan ti ta lólobó wípé ibi báyìí, ibi báyìí ló ń gbé. Bí kò gbé ibi báyìí mọ́ o, Badagry ló ń gbé. Badagry kẹ̀. Níbo la fẹ́ wá dé? Wọ́n ní lóko tọ́ ni. Wọ́n ṣà kọ àdírẹ́sì fún wa. Nígbà tá a kọ àdírẹ́sì fún wa tán, àwa àtàwọn ọlọ́pàá yẹn, a tún lọ. Ṣeun náà wà pẹ̀lú wa o, kò fi mí sílẹ̀ o, ó dúró tì mí gan. A bá jọ lọ. Nígbà tá a lọ síbẹ̀, bẹ́ẹ̀ ni ìyàwó ẹ̀ ń pè é, ìyàwó ẹ̀ ń bẹ̀ lẹ́ẹ̀mẹwàá pé òun kó má bínú gbogbo action tó ń ṣe. Ìyẹn á sọ pé nígbà tó pa òun, tó wà tọ̀rẹ́ ẹ̀ pa òun lọ́mọ tán, tó ò bá bímọ, tó yẹ ni kó dájú ni. Ibẹ̀ mo ti mọ̀ wípé tọkùnrin bá ń wò bí ẹni tí ò mọ̀ nǹkan kan, Ọlọ́run gbọ́, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Gbogbo nǹkan tó ṣe pátápátá, ò jẹ́ kó ń tọ́jú àwọn ọmọ for good 2 years. For good 2 years, ò jẹ́ bá àwọn ọmọ mi sọ̀rọ̀, ò jẹ́ bá wọn sọ kíní kan. Ṣé mo lé ẹ lọ ni? Ṣé mo fẹ́ ẹ ni? Kí nǹkan bá àwọn ọmọ sọ̀rọ̀, wà ní pé kí n má bá wọn sọ̀rọ̀. Báyìí wọ́n máa ṣépè, èpè ńlá ńlá. Now, I have to do what I have to do. Eh? I have to do what I have to do. Ó tán sọ yóò bí mi o. Bí mo ṣe máa rákọ̀bí mi ló wà lọ́kàn mi o. Mò ń bọ̀. Mi ò tíì dé.